Ọmọ Yorùbá, tó bá ní ká gbáyé ṣe rere, ìwà rere ló pé. Gbogbo ohun tí oníkálukú wa bá ṣe nílé ayé yìí la máa gbẹ̀san ẹ̀. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá màmá, kú ìsinmi èní, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Olóyè Májàsọ́lá Ìgbòho ṣá, bàbá ṣe fídíò, bàbá sọ àwọn ọ̀rọ̀ kan. Màá kọ́kọ́ fẹ́ kájọ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn kí n tó wá sọ ohun tí mo fẹ́ sọ lé lórí. Ẹ bá mi fọ́n ètò yìí, ẹ já gbọ́rọ̀ látẹnu Májànà. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ máa bá mi like. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ máa bá mi share. Ṣé rí gbogbo ohun tí ẹ̀dá bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀la tẹ́bàárẹ́ ni sọ fún yín. Gbogbo ohun tí ẹ̀dá bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀la. Ìtàn yóò wá ní mọ sórí ẹni tó ṣe o, àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ máa bá tán ẹ̀. Ẹ gbádùn mi, àrọ́mọdọ́mọ máa bá ìtàn ẹ̀. Gbogbo ohun tí ẹ̀dá bá ti ṣe, àrọ́mọdọ́mọ ẹ̀ máa bá ìtàn ẹ̀. Kò wá ṣe pé wọ́n tún wá bọ́tọ̀ lásán o, wọ́n á tún wá jẹ́ ẹ́. Ìwọ tó ṣe bí wàá jèrè bí, ìwọ tó ṣe rere wàá jẹ rere. Kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà. Ẹ wo Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá, ẹ já ọkọ̀ jọgbọ́n tí Májàsọ́lá sọná nípa àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ẹ jẹ́ àjọ gbọ́ kó ní kálukú wa ká gbọ́ yìí, ká fi ṣe kíni, ká fi kẹ́kọ̀ọ́.
Ọlọ́run ní mo sí ní o, Ọlọ́run nípa yín o. Bàbá mi Olúbàdàn, Senator, Governor Àkànmú Adéwọ̀lú
Arusawa.
Arùsáwà Ọládọjà. Bàbá yẹn ní oṣù tí mo ní bàbá àṣẹ Ọlọ́run tí ó ní dúró pẹ̀lú bàbá, àṣọ ọmọ tó ń gbé mi lọ. Ọlọ́run pé tí wàhálà yẹn bá dé mi lẹ́nu kankan tí ó yọ mí. Ilẹ̀ bàbá gùn dé tuntun lè mọ sáré kiri tọmọ bí wọn bá fẹ́ gbé tọmọ bú ọ tọmọ tó wà oṣù kú. Àṣọ Ọlọ́run mọ̀ mọ̀ paládọ̀jà mọ́ fún mi pé fọkàn ẹ̀ balẹ̀ sáwọn kó bẹ́ẹ̀ sábòrò ilé tó ń sin wọn àwọn aláìsí ọjọ́ òní kọ́ ọjọ́ ọ̀la rẹ tó ti lọ dáná tó gbára bàbá rẹ òní ká bàbá tó kù fún ọjọ́ bọ̀ ẹbí ẹ̀ náà ládọjà. Bàbá wa Ọlọ́run bá wa tẹ Ọlọ́run wa wọlá àti bàbá ti wà lọ́dọ̀ Ọlọ́run, bàbá ń rí wa, àwọn òní bàbá gbogbo.
Ìyẹn bàbá Muyideen Ajani Bello.
Bàbá láti mọ bẹ́lọ̀ fún ilé ẹ̀ka wà yìí, kọ́lọ́ bá wa fi ìrántí bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí bàbá lọ́kàn, kọ́mọ bá bẹ́lọ̀ fún ẹ̀mí bàbá Tinubu yẹn ó kù. Kọ́lọ́ ń jẹ́ oúnjẹ ìjọba pẹ́ kọ́ jẹ́ ìgbà tó bá wù bàbá wa ni wàá kú tọ́nu mọ́tò tó sọ tí ì ṣe tí má parọ́ kọ́lọ́ ń béèrè lọ́nà tó bàbá tó fún mi. Bàbá wa ní wàá kọ́ irú bàbá mi, kọ́lọ́ ń jẹ́ bàbá yẹn ogun dábàá nígbà mi ti bá jọ máa ń ronú ara mi pé irú àwọn bàbá wọlé sóni ká ń wá rú mi wá sí Kútọ́nù ká lè ní wọ kan tó wà jẹ́ tó bá kà ní bẹ́ẹ̀ lọ́n tó mọ̀ dé lọ́jọ́ pé dídì tèmi gẹ́gẹ́ lè ṣàǹfààní fún ọ gan.
Tí ó máa táwọn ọ̀ràn tó ti dá.
Ọ̀rọ̀ ẹ̀wì tó ti dá èmi gẹ́gẹ́ lè bọ́ parí ẹ̀. Àjàní Bello, Ọlọ́run ọ̀run kẹ́ oníkọ́jọ́ kú ẹ̀dá bá pé ẹ̀dá mọ́. Wọ́n á tọ́jú ọkú ẹ̀dá bá ti pé ìyún kò sí nǹkan kan tá a lè ṣe sí yẹn. Ọlọ́run bàbá wa láyé tó lọ́run yóò fọ̀run kẹ́ bàbá lọ́dọ̀ tèmi. Bàbá dáa ìmọ̀dọ̀ tiẹ̀ o lọ́dọ̀ tèmi. Á bàbá Àjàní Bello, ẹni ọlọ́ọ̀tán yẹn yẹn. Tẹ bá wo bàbá gbà mí bá tẹ bá bọ bàbá lọ́wọ́, bàbá wà lábẹ́ ọmọ kékeré máa ṣe tó dùn lọ. Ọ̀dẹ̀ sí ìṣòro tẹ̀lé bí wàá bá bàbá mi níbi lọ́wọ́ àti pẹ̀tẹ́lẹ̀ láti sẹ́kọ̀sì sáròjọ́ wọ́n sáròjọ́ tó bá ti ṣàlàyé ìtẹ̀ ní bàbá mọ̀ gbé fóònù pé bá ń pè fún mi fóònù àbá ẹ bá ń pè ní kan kó tó ń gbọ́tọ́ mi lọ́wọ́ tó sọ̀rọ̀ sọ́sọ́ àdàpọ̀ ẹni yẹn, bàbá ti kẹ́ nìyẹn láwọn ti parí ọ̀rọ̀ yẹn, ó ní mo lọ mọ̀ yẹn jẹ́ ọ̀tá. Èmi nísìn Christian ni mí. Bàbá wa láwọn fẹ́ mú mi lọ Mẹ́ka, mo lọ́wọ́ mi ní ọlọ́mẹ́ta ẹ̀mẹ́ta, bàbá sì tó mẹ́ta fún Sunday nǹkan sí ọ̀nà Mẹ́ka yà ló lọ.
Allah akbar. Tí ẹ débẹ̀ kó orí bó ti
Ọ̀dà mọ́ bàbá débẹ̀ wọ́n kéwòn.
Tí ẹ kọ́ débẹ̀ wò náà.
Wọ́n sá débẹ̀. Wọ́n ní
Kódà Alhaji Kazeem Elétù.
Bẹ́ẹ̀ni, wọ́n àrẹ́jì.
Ó ti àrẹ́jì pé.
Ó bàbá sọ fún pé báyìí báyìí, mo ti mo délé, mo ní bàbá mo ní bàbá lọ. Bàbá ní wọ́n sọ ọ̀rọ̀ bàbá tó ní ọ̀dà wa lọ ẹ múra. Mo sọ̀rọ̀ mo wọ̀ ní bàbá tó ti múra. Ìwọ kan Wọ́n sá máa wò mí.
Wọ́n sá máa wò mí.
Èmi ọ̀bẹ lọ́kùn, wọ́n sá máa tẹ̀lé mi. Wọ́n ní nísìnyí máa lọ bó mo fẹ́ kírun wa, kò ní ìdìbò kírun, wọ́n sá tẹ̀lé mi débẹ̀. Wàhálà ìjọba. Sọ ìdí bàbá yẹn fẹ́ràn mi mọ́ bó ṣe jẹ́ àgbà mùsùlùmí àgbà. Bàbá lè ṣe pé torí mùsùlùmí ó jẹ́ kí ní mo ṣe fẹ́ràn rẹ̀. Èmi mi fẹ́ràn rẹ̀.
Bàbá ní mo
Gbogbo táwọn ọmọ bàbá bá wà láyé, Ọlọ́run fẹ́ràn wọn.
Àmín, àmín, ẹ máa ṣàmín.
Àti ìjọra èmi mò ń ṣe oúnjẹ gbà ní Kírísítẹ̀nì ní Kírísítẹ̀nì ọ̀gá ọ̀gẹ́gẹ́ Kírísítẹ́nì ní wọn náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá ní gbàdúrà Kírísítẹ́nì ọ̀gá ni ọ̀rọ̀ gbà kí wọ́n sọ pé àgbàlagbà àwọn àgbàlagbà ní kan náà ní wọn. Bàbá yìí fẹ́ràn mi. Bàbá wa bí ìyá mi pé ìwọ ìyá Sunday òbí Sunday àjẹni ọmọ mi ní rárá, oṣù ni ọmọ mi ní rárá, àwọn ètùtù tẹ́pọ̀ mi rẹ̀ rí rẹ̀ kí lọ́mọ. Bàbá níbi tọ́lọ̀ ń pa ọmọ sí lára Sunday, ìwọ ìyá tó bí olè mọ̀. Èmi àmì èmi yára ọmọ mo fi fẹ́ràn rẹ̀. Wà ní Sunday èmi mú èmi mú tí èmi mú kankan ní mú ẹ̀ 50,000. Mo wá dé bàbá níbi pé mo ní bàbá ẹ mọ̀ ṣètò fún mi kí wọ́n gbáradì kí wọ́n bàbá ní ìfẹ́ sórí ọmọ dáhùn àbá àti mọ́ ń tẹ̀ ọ́
Àǹtí ló mú lè rí báyìí.
Ẹ̀ ní parẹ́ yàrá bàbá ní ẹ̀ ń tú lómú tó rí báyìí. Èyí mú rọ́tọ̀ bọ́ ìkúrẹ́ ọkà tó bí ẹ̀ ń tú wò ló mọ̀ kí ní jẹ́ ẹ̀ ń tú. Àwọn àfa wọn ṣàdúrà fún ẹ, kì í ṣe lẹ́wọ́ ọ̀kan, kì í ṣe lẹ́wọ́ kí wọ́n ṣàdúrà fún ẹ. Wọ́n ti ṣàdúrà fún ọ tán, àwọn tó bá wà wọn wà fún ọ lóúnjẹ, àwọn ẹyẹ tí kò bí ládùúgbò rẹ dáadáa wà fún ọ, wọn jẹun wà rẹ ti gbà, ó sì mọ tóbi sí ayé òsì ní yọmọ wọn mọ àdúgbò láti ká ẹni tó wù ú lórí nípa sọ pé ọ̀dà ló ń kàtàkàtà bá a ṣe ọ̀rọ̀ rẹ̀ nígbà tó dé ẹ̀rọ ọmọ tí wọ́n kú nínú ìwé ẹ̀yìn bá mi sórí ilé Ọlọ́run bá tó ní mí tó mọ̀ bàtà kú láyé tó mọ̀ bàtà wáyé ọkọ tẹ́ bàbá sáfẹ́fẹ́ tó dáa.
Àmín.
Èyí ló wà kọ́ mọ́ tó rí ọmọ Gbogbo bí ó ti bàbá bá kú sí Ọlọ́run bá ọmọ ẹ̀sùn Ọlọ́run kò lẹ́yìn sáwà.
Ọmọ kù síbi kan.
Inú gbèsè ayé tèmi tí mo súnmọ́ pọ̀lọpọ̀ àwọn àfa, èmi mọ̀ ọmọ kan tó bàbá òní kọ̀rọ̀ Ọlọ́run ṣàforíjì fún mi. Bàbá òní kọ̀rọ̀.
Kódà àwa Bí bàbá bá ń wẹ̀ lọ́wọ́, tí wọ́n bá ní ta ní ta ní bá lè ní mò ń bọ̀.
Kò ní kọ́ńdú. Torí Bàbá wọn sọ lé pé Sunday, Sunday, wọ́n mọ Sunday, wọ́n ní wọ́n mọ̀ tán wọ́n ní kó sáàfà kankan ẹ̀dú kankan, ẹ̀rọ ni wọ́n ń pa fún wọn kó fọlọ́ nǹkan lẹ́nu ìgbà.
Bàbá ò ní wọlé.
Kí ni sí ọ̀gá ìgbà tó sún mi dé wàhálà yẹn pọ̀ nígbà yẹn, wọ́n ní bàbá wọ́n ọgbọ́n ẹ̀kọ́ ọmọ yẹn mo jẹ́ wọ́n pè mí pé ẹ̀yin ẹ̀ mọ̀ ṣètò fún mi. Bàbá ní tòun ló ń ṣe wọ́n mọ̀ ìgbà ó ṣètò kankan. Abbas ẹ ṣètò àwọn afa, ẹ mọ̀ ṣàdúrà fún owó ìbádọ́ àyè ọgbà ó sì gbà. Ọlọ́run bá tó di mí ọlọ́mọ tó mọ̀ ní gbogbo àwọn bàbá mi níbi ìlànà Ọlọ́run àti tó dàgbà àti tó kéré lọ sí rárá pọ̀.
Àmín Allah, àmín Allah, àmín Allah, àmín Allah.
Gba àdúrà fi àlàyé ẹ jọra wọn, àmì ẹ jọra wọn. Bàbá mi sọ̀rọ̀ kó tó kú, ó sì fún ó ní bàbá sí mọ́ ẹ̀ gbélé wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́.
Ẹnìkan ò ní wá wa mọ́. Ó lọ́wọ́ táwọn wá wà ní last, àwọn tẹ̀ wá wà ní last mọ́, àwa débi náà tó sọ ààrẹ nìkan. Ó ní táwọn ti sí mọ́, ẹnìkan ò ní wá wa mọ́.
Ẹnìkan ò ní wá
Ó ní torí pé àwa tẹ̀ ń wá wá, àwa tí wọ́n wá wá náà là sí mọ́.
Allah akbar.
Ó lẹ́ni tó bá nífẹ̀ẹ́ wa nù wọn gẹ́gẹ́ bàbá bá kú yóò sọ pé ẹ̀sìn wọn sínú yàrá mi. Ó lọ́wọ́ ẹgbẹ́ wọn síta lọ́wọ́ máa já wọn lókun. Àjàní bàbá dáadáa ó ti mú ètò ara ẹ̀, kò dẹ̀ pé rẹ̀ ní kankan, bàbá ọ̀ka rẹ̀ kún kankan. Mo gba owó kan, bàbá ṣàdúrà fún mi bí wàá kọ́lọ́jẹ́ mi bàbá alátòkè, kọ́lọ́jẹ́ mi ogun níwájú ni bàbá tó kí mi mo dúró sí lọ́yẹ̀ afẹ́ lọ sólómi ni bàbá ń bọ̀. Èmi ń bẹ́ lọ́ọ̀ kí n mọ bàbá, mo ń bẹ́ lọ́ọ̀ tó mi ní pé mo fẹ́ mọ bàbá mi ní Bello Àjàní kí n tó jáde láyé, kí bàbá lọ tó fún mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá náà kó n fẹ́ mọ Sunday. Nígbà tó lọ́wọ́ wá sí kó ń bẹ, mo pàdé bàbá mi, wọ́n ní bàbá mo ti fẹ́ mọ̀ ẹ́ ti pẹ́, mo lẹ̀ target fún mọ̀ níjọ́ kan lóṣù mọ́ owó gbé mi lọ. Ẹ wá síbi àwọn alálàsàlátù Àwọn àsárùdín, ẹ wá sí wá sí, wọ́n wá sọ pé bàbá mi wá sí bẹ́ẹ̀.
Àsárùdín.
Mo ti plan ara mi pé lẹ́ni yìí ni kò ní dọ̀là, èmi bẹ́ẹ̀ ti strong dáadáa báyìí, agbára ti wà láti súnmọ́ bàbá, kò sẹ́ tó lè ní kó súnmọ́ bàbá mi. Mo fẹ́ rí bàbá yẹn kí lè fọ́ kàn kí lè mọ́ lọ. N bá jókòó sórí àga, mo ń target bó ṣe gbé mi lọ nìyẹn. Aago 5 làjú mo lọ parí wá sí fọ́ mi lọ ní ah.
Ṣé ẹ gbọ́ báyìí?
Tó tí màá mọ bàbá.
Ìyẹn ló ń pè pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọ́lọ́.
Alátòkè òkun alátòkè òní bàbá Muyideen Àjàní Bello, wọ́n bọ̀ wá sábà fún mi. Yes, wọ́n tó kékeré, mo ní mo fẹ́ mọ bàbá yẹn ti pẹ́. Alátòkè ilé wọn mú bẹ́ẹ̀, wọ́n bọ̀ ní ìsinmi kódà mo níbi lọ́lẹ́ ní lọ, bàbá yẹn pé bàbá yà bá sí yẹn, wọ́n á sábà bàbá yẹn tó kékeré, wọ́n fẹ́ mọ lọ wọ́n bàbá Muyideen, bàbá yẹn ẹ̀ bàbá mi ọmọ.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀tẹ̀, ẹ má bínú pé mo pause ẹ̀, customer ló wọlé, mo sáré attend. Ó yá, ká máa gbọ́ máa jà lọ, ó ti fẹ́ tán.
Ṣé mo ìfọwọ́kàn yìí bàbá ní ìfọwọ́kàn mi ló dìmọ́ mi, dìmọ́ mi dáadáa, dìmọ́ mi dáadáa.
Another customer.
Níta níwájú
Máa tún
Níta àwọn ẹbí yàrá tó Níbí báyìí wọ́n á
tó kí omi náà.
Ẹ jẹ́ sáré
dìmọ́ bàbá lómi tó dá. Bàbá wa ní Bàbá, ẹ ṣàdúrà fún.
I'm here. Coming.
Wọ́n sọ̀rọ̀ àmì ìdílé àti kó sàmì àwọn àbá yẹn sọ̀rọ̀ àmì wọ́n ṣàdúrà.
Hi.
Bàbá yẹn wọ́n gbọ́ lé lórí, wọ́n ṣàdúrà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. So now, ẹ gbọ́ gbogbo àlàyé tí olóyè Májàsọ́lá ṣe nípa bàbá Muyideen Bello àti bàbá wa Ládọjà. Gbogbo ohun tí ẹ̀dá bá ṣe láyè, ó máa kẹsùn ẹ̀. Ẹ wo bàbá Muyideen Ajani Bello, ẹ wo ìgbésẹ̀ tí bàbá yẹn fi arúgbó ara tí wọ́n fi gbé láti lè má para Benin Republic. Ẹ̀yin kan tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan, ẹ̀yin àgbá òfìfo, ẹ̀yin camouflage ayé lásánlásán, ẹ̀yin wà nù Nàìjíríà ń bẹ̀, ẹ̀yin wò pé ọmọ Adéyẹmọ ò ní dé mọ́, ẹ̀yin ń bẹ lọ́n kó má dé. Gbogbo eré tẹ lè sá lórí kọ́ ọmọ Adéyẹmọ má dé, gbogbo ẹ̀ lẹ́ ń sá. Gbogbo bẹ́ẹ̀ ṣe lè pàdé àpò pọ̀ mọ́ ìjọba Buhari láti pa Sunday ọmọ Adéyẹmọ, tí ẹ mọ̀ wípé ẹni tó lóhun dá yàtọ̀ sí ẹni tẹ́nìyàn kàn ṣe tiẹ̀. Ẹni tí Ọlọ́run bá ṣe ti tiẹ̀ ni kò sẹ́ni tó lè kọjú ìjà sí. Ẹni tó bá jẹ́ pé ẹni ayé lásán ló ń ṣe ti tiẹ̀, àìmọye ẹni tó máa kọjú ìjà sí wá dẹ̀ borí ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tí Májàsọ́lá sọ nípa àwọn bàbá méjèèjì yìí. Ẹ wo paribiribi táwọn bàbá méjèèjì kó nínú ayé. Ẹ wo àtijọ́ tí bàbá Muyideen Ajani Bello, tí bàbá yẹn ti jáde láyé. Ibo lẹ ti rí àwọn mùsùlùmí kí wọ́n ṣe kíni, kí wọ́n sọ̀rọ̀ bàbá yẹn láìda, àbí àwọn oníṣẹ̀ṣe? Bàbá yẹn rìn pẹ̀lú inú mímọ́, ọkàn mímọ́, wọ́n ṣe olótìtọ́ ènìyàn, wọ́n rìn lọ́nà tó tọ́ tó yẹ. Ẹ lè rí ibi tí àwọn pásítọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ bàbá Muyideen Ajani Bello pé ah, ìgbà tí bàbá yẹn wà láyé, bàbá yẹn má balẹ̀ jẹ́ o, bàbá yẹn má bà nǹkan jẹ́ o, ah, irú àwọn ẹni yìí ló yẹ kó máa kú. Kò síbi tẹ́ máa ti gbọ́ tó máa ti sọ irú ẹ̀. Ká tún wá padà sáwọn ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, káyọ̀ ti wípé àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí ń jà, káyọ̀ kúrò ńbẹ̀. Gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá, nígbà tí ìjà àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe tó ń le lọ́wọ́ ni wọ́n fẹnu àbùkù kan bàbá yẹn níwọ̀nba sí ni, níwọ̀nba tẹ́ máa fi mọ̀ pé yes, ìjà ló dé lórí dòwe lélẹ̀. Látìgbà tí bàbá yẹn ti kú, mo rí àwọn ìyá mi oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan lọ bá mi túbọ̀ máa ṣe dáadáa fún wọn nínú ayé, tó jẹ́ pé lórí profile pic wọn dé ní eléyìí, fọ́tò bàbá Muyideen Ajani Bello ló wà ń bẹ̀. Oníṣẹ̀ṣe sì ni wọ́n. Àwọn oníṣẹ̀ṣe ire nìyẹn, àwọn oníṣẹ̀ṣe onínú mímọ́, ọlọ́kàn mímọ́. Fọ́tò bàbá Muyideen Ajani Bello ni wọ́n gbé sórí wallpaper wọn dé ní eléyìí, láwọn oníṣẹ̀ṣe gidi tí àwọn alálẹ̀ àtolódùmarè ń gbà fún. Ẹ tún wọ́n jẹ́ ká tún wá padà sọ́dọ̀ àwọn pásítọ̀. Ẹ lè rí àwọn pásítọ̀ tó ṣe wá sí kọ́ máa ṣe wàásù, kọ́ wá máa tẹnu àbùkù lu bàbá Muyideen Ajani Bello. Àìmọye àwọn tó ti kú, tó ti kú, tó ti fẹ́ràn àbùkù kọ̀. Bàbá yẹn jẹ́ onínú mímọ́, ọlọ́kàn mímọ́, wọ́n rìn ní ọ̀nà tó tọ́ tó yẹ, wọn ò bá yé jẹ́ kọ́bọ̀ òun jẹ́. Àwa takù láyé lọ́jọ́ tòní, ìjà wa náà ṣayé eré bí ìwàásù ní prógrámù mi. Ìwàásù lọ̀rọ̀ ọmọdé yẹmọ wípé ká gbáyé ṣe rere. Ẹ wo bàbá Ládọjà, ẹ wo ipa tí bàbá yẹn náà ń kó nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo ipa tí bàbá yẹn ń kó nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo ohun tó ọmọ Adéyẹmọ sọ. Ọmọ Adéyẹmọ sọ wípé Ọlọ́run ti rínú, ó ti rọ́kàn, ó ti mọ orú tóun máa jẹ́ ló jẹ́ kí bàbá Ládọjà wà láyé. Ó ní because tó bá yẹ pé bí bàbá Muyideen Ajani Bello ṣe lọ, kò sí bàbá Ládọjà láyé ni. Ọmọ Adéyẹmọ níta ló fẹ́ gba àwọn. Ọmọ Adéyẹmọ ní ó dá àwọn lójú pé tó bá jẹ́ pé bàbá Muyideen Ajani Bello ló wà láyé ni, bí bàbá Ládọjà ṣe ṣiṣẹ́ ribiribi tí àwọn fi bọ́ nínú ìgbèkùn ẹ̀yìn odi tó lé àwọn sí, ó ní bàbá Àjàní Bello ló máa ṣiṣẹ́ yẹn. Bàbá ti kú lọ́rọ̀ yìí, bàbá yẹn dáadáa yẹn o. Bàbá ti kú ni wọ́n sọ iṣẹ́ ribiribi tí bàbá ṣe àti tó tún yẹ kó ṣe ká ló tún wà láyé ni. Gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ẹ jẹ́ àgbáyé ṣe dáadáa, ẹ jẹ́ àgbáyé ṣe dáadáa. Ẹ má jẹ́ ká fẹ́ràn owó kọjá kádàrà. Ẹ má jẹ́ ká fowó torí owó ká bayé jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti torí owó tó ti bayé jẹ́ lọ́jọ́ ti tòní, tí ayé ti di ayé asán, ìmúlẹ̀mọ́fo.
Ẹ wo ibi tí ìrìnàjò orílẹ̀-èdè Nàìjíríà dé dúró. Torí kí ni Ṣèyí Mákindé àti àwọn nǹkan tí mi ò ní dárúkọ wọn kọ́mà ní Ìgbòho ló ránṣẹ́ ni wọn ò ṣe fẹ́ kí Sunday Ìgbòho yè lọ́ ṣe fẹ́ pa Sunday Ìgbòho. Ṣèyí wá sọ fún wa, ó mọ̀ nípa bó ṣe fẹ́ pa ọmọ Adéyẹmọ ní July 1st. Gbogbo ènìyàn, gbogbo olótìtọ́, gbogbo ọmọ kan, wọ́n mọ̀ pé kò ṣẹ̀yìn ẹ̀. Wíwá tí Buhari wá ká Sunday Igboho mọ́lẹ̀, ẹ̀yọ́ ọmọ Yorùbá tàtà, Ṣèyí Mákindé gangan ló ṣokùnfà ẹ̀. Bí Ṣèyí Mákindé ṣe máa ń pa àwọn tó bá ti rí wípé yes, ẹnì yìí ti wúlò fún mi rí, àbẹ́ni yìí ti mọ àṣírí mi rí, ọjọ́ iwájú o, ẹnì wá lè dènà iṣẹ́ burúkú tó òun ṣe. Bí Ṣèyí Mákindé ṣe máa pa wọ́n lẹ́nu mọ́ nìyẹn o. Bó ṣe padà pa Auxiliary lẹ́nu mọ́ nìyẹn o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Èèyàn burúkú ni Ṣèyí Mákindé. Òun gangan ló lọ tó bọ́tìnì, ló lọ tẹ bọ́tìnì tó fi wá láti Àbújá, tó fi wá ká ọmọ Adéyẹmọ mọ́lé ní July 1st. Ṣèyí Mákindé gangan ní foundation. Òun ló kún, òun ló pa, òun ló plan ẹ̀, òun ló ya bó ṣe máa rìn, bó ṣe máa rìn, òun ló ṣe alámí. Kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ ẹni tá àṣọ tó ń ṣọ́ wa. Kí Ẹlẹ́dùmarè gbà wá lọ́wọ́ ẹni tá àṣọ tó ń ṣọ́ wa. Gbogbo bọ́mọ Adéyẹmọ ṣe lọ, tọ́mọ Adéyẹmọ bọ̀, tọ́mọ Adéyẹmọ lọ, tọ́mọ Adéyẹmọ bọ̀, gbogbo ẹ̀ ní Ṣèyí Mákindé ṣe alámí ẹ̀, ló mú pásì ní ẹlẹ́ fún ìjọba Buhari. Tọ́mọ Adéyẹmọ nínú rí ọlọ́kàn rí òsì mọ̀ kankan. Wọ́n lẹ́ni tó ń ṣọ́ kò ní mọ̀ pọ́n ṣòun, ẹni tó ń ṣọ́ ọ̀yàn ló máa mọ̀ pé òun ṣọ́ lágbájá. Lágbájá tí wà tí ò jẹ́ ní nǹkan kan, kò lè ro kan pé orí tòun rò. Kódà ìfẹ́ pàdé ráyé lọ́dọ̀ gbọ́ á tún kí ẹ ti dùnú tayọ̀ tayọ̀ aya ní, kò sì ní mọ̀ wípé tìmìtìmì kẹ́ẹ̀gbin dà síná ni ẹ́. Ohun burúkú ló wà nínú ẹ̀, kò ní mọ̀. Òun lọ̀rọ̀ ọmọ Adéyẹmọ àti Ṣèyí Mákindé àti àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tá bá ní ká fà lọ fà bọ̀, ẹ fà padà ságbolé àwọn APC, OPC. Ṣé àwọn OPC, ṣé wọ́n fẹ́ ọmọ Adéyẹmọ? Mo rí flyer kan tán ṣe síta, wọ́n níjà ti parí, wọ́n fi AI ṣe. Ọmọ Adéyẹmọ àti kí ló lọ́wọ́ ń jẹ́ OP, Gani Adam, wọ́n wá họ́gìra wọn báyìí. Àwọn èèyàn wá kọ́ sí pé ìjà ti parí. Ṣẹ́yí ó dá èmi lójú wípé tí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n bá kóra wọn jọ láti parí ìjà tó wà láàrin Sunday Igboho àtọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ gbá Gani jà o. Ẹ fún wa níbi tí ọmọ Adéyẹmọ ti ṣe fídíò fún Gani rí lẹ́yìn ẹ̀kan tí Gani ti so òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí ọmọ Adéyẹmọ ní 2021, tọmọ Adéyẹmọ dẹ̀ ti fèsì wípé ẹni tá a bá ń pọ́nlé tó bá pọ́n rẹ̀ ló máa kàbùkù ni. Lẹ́yìn yẹn, ọmọ Adéyẹmọ ò throw shade kankan sí Gani mọ́ láti gbà yẹn. Kí ọmọ Adéyẹmọ dẹ̀ tó sọ ẹyọ kan yẹn, shade tí Gani máa ti throw ránṣẹ́ sí ọmọ Adéyẹmọ á ti lé ní 100 láti ìgbà yẹn. Ọmọ Adéyẹmọ dẹ̀ remain focus. Bàbá yẹn ń bá iṣẹ́ ẹ̀ lọ. Bí Gani ṣe ń gbé kúkúrú dìde ló ń gbé gíga dìde, ló ń gbé oríṣiríṣi ènìyàn dìde sí ọmọ Adéyẹmọ. Oríṣiríṣi ènìyàn ló ń gbé dìde láti dìtẹ̀ ọmọ Adéyẹmọ. Síbẹ̀síbẹ̀, ọmọ Adéyẹmọ dúró tán wípé kò sógun, kò síjà, ohun tá à ń ṣe la máa máa ṣe nìṣó. Kò wá sí kí gbogbo ọba Nàìjíríà pátá àti president kí wọ́n pe àwọn méjèèjì jọ pé wọ́n parí nǹkan tó wà láàrin wọn, àwọn ò fẹ́ jà mọ́ láàrin àwọn méjèèjì. Gani ò ní gbà. Ọlọ́tẹ̀ ló ti rí Sunday Igboho bíi threat, ó ti rí Sunday Igboho bíi gbòǹgbò tó ń dínà òun, tó jẹ́ kóun máa ráyè jẹjẹkújẹ lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Gani ti rí Sunday Igboho ní ìrí ẹni tó ń dí òun lọ́wọ́, tó ń fọ́ ìkòkò ọbẹ̀ òun. Ìrí tí Gani rí Sunday Igboho nìyẹn o. Ká má tanra wa, ká sọ òtítọ́ fúnra wa. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá lè fẹ́ kí ogun parí, kí ìjà tán? Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn, ẹ jẹ́ àgbáyé ṣe dáadáa. Gbogbo ohun tá a bá ṣe la máa kẹsàn-án ẹ. Wá ra ohun tí mò ń tà, Lady K Olúwaṣọ. Ẹ lè sọ wípé ẹ tí rí top yìí ní ọrùn mi rí. Ẹ lè sọ pé ẹ tí rí kaftan yìí ní ọrùn mi rí. Mo fẹ́ round up kí tó gbé ẹnì kọ̀, torí tí bá ti lè gbé kàn sí, wọ́n máa fi rojọ́ lọ rojọ́ bọ̀, má ti gbàgbé ibi tí mo bá dé. Ẹ wo, ẹ lè sọ pé ẹ tí ra aṣọ yìí lọ́rùn mi. This one is for me. Ẹ wo bó ṣe fine, bó ṣe wà yìí. I have washed it. Síbẹ̀ rẹ wo bí colour ẹ̀ sì ṣe ń jáde síbẹ̀, wo bójú ẹ̀ ṣe ń jáde síbẹ̀. Materials gidi ni. Àwọn nice bubu, ẹ lè lò lọ church, ẹ lè lò lọ sí party, kò síbi tẹ́ lè lò lọ.
Ó wà pẹ́lẹ́ ló lọ sásàlátù, ó wà pagidi, ó dẹ̀ ní gèlè. Gèlè ẹ̀ ní the last time tí mo wọ̀ pẹ̀lú gèlè mi ní, gèlè mi ní òun ní, ó ní gèlè, ó fine dáadáa. Mo dẹ̀ wá ní kọ́nàkọ́nà lóríṣiríṣi design. Mo láwọn another design tó tún yàtọ̀ sílẹ̀. Eléyìí sí ó ní bọ́tìnì níwájú, mo ní tí ó ní bọ́tìnì, mo ní tó jẹ́ round neck. Ó wà lóríṣiríṣi, èyí tẹ́ bá fẹ́, ẹ kàn sí mi. Bákan náà, àwọn tí ò tún wá ṣaṣọ ńlá báyìí tó jẹ́ pé ẹ máa lè tètè wọ̀ lásìkò summer yìí, ó wà available. Àwọn aṣọ kéékèèké tẹ́ lè fi rock summer tó jẹ́ àdìrẹ, ó wà available. Kí ló ṣe ọmọ tó ń pè mí? One minute, ẹ má bínú. So èyí tẹ́ bá ti fẹ́, ó wà available. Bákan náà, gbogbo èyí tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ tún skin yín ṣe, ẹ wo bí ẹ má dán lára yẹn, tún skin yín ṣe. Gbogbo èyí tẹ́ ní àwọn kan tẹ́ lè fi tún skin yín ṣe, lọ́kùnrin lóbìnrin, àwọn product tẹ́ lè lò tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kó máa glow, kẹ́ funfun dáadáa, àbí kí colour yín góńgó, kó maintain skin yín fún yín. Ẹlòmíì, chocolate ni wọ́n bọ̀, chocolate yẹn kò mú yes yes mọ́. Àwọn cream àtọṣẹ tẹ́ lè lò tí yes yes yẹn máa jáde síta, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀ náà kọ́ ni bórabóra, gbogbo ẹ̀ kọ́ ni tóònù tóònù. Àwọn tẹ́ lè fi maintain skin tó máa fún yín ní bright skin, tó máa jẹ́ kí skin yín kó máa glow, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Ẹ̀yin tẹ́ bá ní face burn, àwọn nǹkan tẹ́ lè lò sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló kún bí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà náà, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Ire o,